Gbogbo agbègbè Apẹtẹ tó wà ní ìlú Ìbàdàn níjọba ìbílẹ̀ Ìdó, ìyún ní Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní ariwo ńlá mà ti sọ ní ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday, ọjọ́ kẹjọ oṣù kẹsàn-án tá a wà yìí, September 8, 2024, nígbà tí ọ̀kan lára àwọn gbajúmọ̀ àáfàá ládùúgbò náà tí wọ́n ń pè ní Àáfàá Ahmed tó máa kí ẹni tó jẹ́ bíi bàbá bàbá fún ìyún táwọn olóyìnbó ń pè ní grandpa àti ẹni tó jẹ́ bí àbúrò bàbá ẹ̀ tó máa kí wọ́n mọ́lẹ̀ tó sì pa wọ́n nípakúpa láti fi wọ́n ṣe oògùn owó. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé lágbègbè Apẹtẹ tó wà níjọba ìbílẹ̀ Ìdó nílùú Ìbàdàn, ọ̀kan pàtàkì lára àwọn àáfàá táwọn èèyàn máa ń pọ́nlé tó sì bọ̀wọ̀ fún púpọ̀ ní Àáfàá Ahmed. Kódà tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọ̀pọ̀ àwọn èèyàn, yálà mùsùlùmí ni o, kìrìsìtẹ́nì ni o, tàbí ẹlẹ́sìn ìbílẹ̀ ni wọ́n máa ń lọ sọ́dọ̀ Àáfàá Ahmed láti yẹsẹ́ wò àti láti mọ nǹkan tí yóò ṣẹlẹ̀, tó sì ní bàbá náà ó gbóná gidigidi. Ṣùgbọ́n kò sẹ́ni tó mọ̀ tàbí fura pé ẹ̀rín èèyàn ẹni ọkùnrin náà ń lò tó fi ń ṣe àwọn iṣẹ́ tó ń ṣe àtàwọn àjò tó ń ṣe fáwọn èèyàn. Lọ́jọ́ Àìkú, ìyẹn ọjọ́ Sunday, ní òwe àwọn àgbà tó ní ọjọ́ gbogbo ń tulè, ọjọ́ kan ṣoṣo báyìí ní tòlóhùn ló máa ṣẹlẹ̀ ní ìlú Apẹtẹ, nígbà tí Àáfàá Ahmed tí kò rí ẹran èèyàn míì lò mọ́ tó kí bàbá bàbá àti ẹni tó jẹ́ bí àbúrò bàbá ẹ̀ mọ́lẹ̀ tó sì pa wọ́n gidigidi. Lẹ́yìn tó pa wọ́n ló fẹ́ gé ẹ̀yà ara wọn láti gún inú odó láti fi lò ó fún àwọn àjò tó fẹ́ ṣe fáwọn èèyàn. Ṣùgbọ́n tí àṣírí túnbi tó ti ń ṣe léyìí tí ọ̀rọ̀ sì di ariwo, níṣẹ́ náà máa kí Àáfàá Ahmed mọ́lẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa dá ọwọ́ ìjà jọ sí i lára, tí wọ́n lù ú nílùkulù bíi kúkú. Ṣùgbọ́n o, nígbà tí àwọn àgbà àdúgbò tí wọ́n rí ọ̀rọ̀ ọ̀hún ni wọ́n tètè ṣe ọ̀rọ̀ ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ̀. Èyí ló máa jẹ́ kí wọ́n tètè fi ọ̀rọ̀ náà tó àwọn agbófinró létí, ìyẹn àwọn ọlọ́pàá tí wọ́n pè wọ́n sí i, tó sì jẹ́ pé àwọn ọlọ́pàá àwọn ni wọ́n wá gbé Àáfàá Ahmed lọ kó tó di pé àwọn èèyàn lù pa tàbí wọ́n ju táyà sí lọ́rùn tán dáná sun. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí, alūkkóró ìyún agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀gbẹ́ni Adéwálé Òṣìfẹ̀sọ, ó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ o. Ó ní lóòótọ́ ni àwọn ti gbé Àáfàá Ahmed, tó sì ní ìwádìí ti bẹ̀rẹ̀, àti pé lẹ́yìn ìwádìí àwọn táwọn bá parí ìwádìí àti ohun gbogbo tán, àwọn yóò fi ojú Àáfàá Ahmed ba ilé ẹjọ́ fún ìjìyà tó tọ́ lábẹ́ òfin.